Ẹ kúlé, ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ìhìnrere, lórí ẹ̀rọ amóhùnmáwòrán Kaftan Television. Ṣé àlàáfíà ni ẹ wà? Gẹ́gẹ́ bí èmi náà ti wà ní àlàáfíà. Ẹ wo àlejò mi tó fẹ́ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa ní èní, wọ́n ti wà níkàlẹ̀, ọmọ bàbá wòlé, ọmọ bàbá Peter Babalọlá tí ìjọ CAC káàkiri àgbáyé. Ẹ̀ wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú mi. Ẹ wo, Bíbélì sọ wípé àmín òun ni ìdáhùn àdúrà. Gbogbo ibi tó bá yẹ kẹ́ ẹ ti ṣe àmín, ẹ gbìyànjú kẹ́ ẹ la ẹnu yín gbòòrò kẹ́ ẹ ṣe àmín pẹ̀lú ìgbàgbọ́, òun náà ni kẹ́ ẹ ṣe. Àlejò mi tó fẹ́ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àti àpè ní dídúró de Olúwa. Àwọn wo ló lè dúró de Olúwa? Gbàgbọ́n ló yẹ ká dúró de Olúwa? Ṣé gbogbo àlọ́ yẹ ká máa dúró de Olúwa? Nínú ètò Ìhìnrere lẹ́nìí lẹ́ máa ti gbọ́ gbogbo ẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́. Àlejò mi ti wà níkàlẹ̀ pẹ̀lú mi. Ẹ bá mi kí gbogbo àwọn olólùfẹ́ yín.
Mo kí yín ní gbogbo ibi tẹ́ ti ń wò mí. Ojú tẹ́ fi ń wò mí, lórúkọ Olúwa, kò ní fọ́.
Àmín Jésù.
Àlàáfíà Ọlọ́run á dẹ̀ máa bá yín gbé.
Àmín.
Ìtura Ọlọ́run kò ní dágbére fún ìdílé yín.
Àmín Jésù.
Ẹ ṣé púpọ̀.
Tó kí ni orúkọ yín?
Orúkọ mi ni Ajínrere Timothy Babalọlá.
Ajínrere Timothy Babalọlá, tẹ́ fẹ́ fi àkórí tá a pè ní dídúró de Olúwa bọ̀ wá. Ó dáa, kó tó di pé a wọnú ọ̀rọ̀ Ọlọ́run yẹn, tí ẹ gbàdúrà bíi méjì bíi mẹ́ta kan fún wa kí lè gbé wa wọnú ọ̀rọ̀ Ọlọ́run yẹn lọ ní ẹ̀kúnrẹ́rẹ́.
Ó yá, ẹ jẹ́ á gbàdúrà. Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín, a gbé yín ga.
Olúwa, ẹ ṣé.
Oore ọ̀fẹ́ tẹ fún wa láti wà lákòókò yìí.
Olúwa, ẹ ṣé.
Ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Olúwa, ẹ gba ìyìn wa.
Àmín Jésù.
Ọ̀rọ̀ yín a fẹ́ gbọ́, lórúkọ Jésù, ẹ fọ̀rọ̀ náà sí wa lẹ́nu.
Àmín Jésù.
Etí ìgbọ́ àti àyàgbẹ́ ṣe, ẹ yọ̀ǹda ẹ̀ fún wa.
Àmín Jésù.
Gbogbo àwọn ọkàn tó máa máa wò mí, ẹ jẹ́ kọ́rọ̀ náà kó bùkún fún ayé wọn.
Àmín Jésù.
Orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó yá, jẹ́ ká wọnú ọ̀rọ̀ Ọlọ́run yẹn lọ ní ẹ̀kúnrẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni, àkọ́rí tí Ọlọ́run fún sí mi lọ́kàn ni dídúró de Olúwa. A rí i pé ní àkókò tí a wà nínú rẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n ti fẹ́ máa yára láti máa ṣe ohun kan tàbí ìkejì. Wọn ò fẹ́ dúró de Olúwa nítorí wọ́n wò pé àkókò Olúwa máa ń pẹ́ tàbí àkókò Olúwa kò dàbí ti ènìyàn. So ọ̀pọ̀ àwọn ènìyàn, pàápàá àwọn ọ̀dọ́, wọ́n á fẹ́ máa yára láti máa ṣe ohun tí wọ́n wò wípé ó tọ́ láti ṣe, tí wọ́n dẹ̀ mọ̀ wípé èrè púpọ̀ ló wà ní pé kíyàn máa dúró de
Olúwa.
So ẹ jẹ́ á wo inú ìwé Isaiah, inú ìwé wòlíì Isaiah, Isaiah chapter 40, inú ìwé wòlíì Isaiah orí 40 láti ẹsẹ̀ 27 dé ẹsẹ̀
Ìwé Isaiah láti ẹsẹ̀ kelòó?
Ẹsẹ̀ 27.
Ẹsẹ̀ 27. Èéṣe tí o fi sọ, ìwọ Jákọ́bù, àti tí o ṣàròyé, ìwọ Ísírẹ́lì? Ọ̀nà mi pamọ́ níwájú Olúwa, iṣẹ́ mi ni a kò kọbi ara sí láti ọwọ́ Ọlọ́run mi. Ìwọ kò tí ì mọ̀, ìwọ kò tí ì gbọ́? Olúwa òun ni Ọlọ́run ayérayé, ẹlẹ́dàá gbogbo ìpẹ̀kun ilẹ̀ ayé. Òun kì yóò sáré ṣàárẹ̀, bẹ́ẹ̀ ni kò ní rẹ̀wẹ̀sì, àti ìmọ̀ rẹ̀ ni ẹnikẹ́ni kò lè sọ di sọ kò lè ṣe òdiwọ̀n rẹ̀. Òun fi agbára fún àwọn aláàárẹ̀, òun sì fi kún agbára àwọn aláàárẹ̀. Àní àwọn ọ̀dọ́ wọn ń rẹ̀wẹ̀sì, ó ń rẹ̀ wọ́n, àwọn ọ̀dọ́mọkùnrin sì ń kọsẹ̀, wọ́n ṣubú. Ṣùgbọ́n àwọn tí ó gbẹ́kẹ̀lé Olúwa yóò tún agbára wọn ṣe. Wọn yóò fi ìyẹ́ fò lókè bí idì, wọn yóò sáré, àárẹ̀ kò ní mú wọn, wọn yóò rìn, òun kì yóò òun yóò kó wọn, wọn yóò rìn, òòyì kò ní kọ́ wọn.
Ẹ ṣé púpọ̀. A rí wípé ẹsẹ̀ tó gbẹ̀yìn yẹn ni máa fẹ́ ká fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àwọn tó dúró de Olúwa, àwọn tún agbára wọn ṣe.
Olúwa.
Ẹ wo àwọn èrè púpọ̀ ló wà nù kíyàn máa dúró de Olúwa. Tá bá kà á, tá bá fẹ́ ọkàn bá lọ láti verse 27 yẹn tí tó fi dé verse 31, a máa rí wípé verse 30 yẹn, ó sọ pé àwọn ọ̀dọ́ gan á máa ṣe kí ni o, á máa rẹ̀ wọ́n, ẹsẹ̀ ọ̀dọ́ á máa yọ̀, ọ̀gẹ̀wẹ̀sì á máa mú wọn. Ó túmọ̀ sí wípé ní ibà tíyàn bá wà ní ipò ọ̀dọ́, ipò ọ̀dọ́ jẹ́ ipò tó ní agbára, tíyàn máa ní agbára lọ́pọ̀lọpọ̀ láti ṣe ohun púpọ̀, tíyàn ní okun àti agbára láti ṣe ohunkóhun. Ẹ máa ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́, wọn máa wò pé àwọn lè ṣe nǹkan tí àwọn òbí wọn ò lè ṣe, nítorí pé wọ́n ṣì wà ní ìgbà tí wọ́n ṣe kí ni, ìgbà èwe tí wọ́n ní agbára púpọ̀ púpọ̀. So ibi ìbáyìí wọ́n jẹ́ kó máa yé wa ní wípé Kí a kọ́ bí wọ́n ti ń dúró de Olúwa. Kò sí bí okun àti agbára bá ṣe lè pọ̀ fún ọ̀dọ́ tó, tó bá dé ìpele kan, ó máa ṣe kí ni o, ó máa rẹ̀ ẹ́, àárẹ̀ máa mú. Ṣùgbọ́n àwa tí a bá fi Olúwa wa ṣe ìgbẹ́kẹ̀lé, ta dúró de, ta jẹ́ wípé ta dúró fún ìtọ́ni rẹ̀ tó sọ pé ọmọ máa lọ, ọmọ dúró, tá ń tẹ̀lé rẹ̀ ní sísẹ̀ntẹ̀lé ní ìgbà dé ìgbà tí àjẹ́ kó sú wa.
Ìtẹ̀lé gbà.
Ẹ mọ̀ wípé àwọn tó bá dúró de Olúwa á tún agbára wọn ṣe. Kò sọ wípé kò ní rẹ̀ wọ́n. Ó túmọ̀ sí wípé níbi tó bá ti rẹ̀ wọ́n, Ọlọ́run á mú agbára wá fún wọn. Níbi tí ò bá ti sí okun fún wọn, Ọlọ́run á jí okun wọn. Dájúdájú ó máa rẹ̀ wọ́n, dájúdájú okun máa kúrò. Ṣùgbọ́n nítorí pé èèyàn dúró de Olúwa yẹn, agbára yẹn àtúnṣe máa bá agbára náà. Okun ó máa fún wọn, ó máa fúnyàn ní okun. Wọ́n sọ pé wọ́n á fi ìyẹ́ gòkè bí idì. Tá a bá fẹ́ ṣe àgbéyẹ̀wò ẹranko tí à ń pè ní idì, a rí pé ẹranko tó máa ń fò, tó ní agbára láti fò lọ lókè lókè níbi tí àwọn ẹyẹ tó kù ò lè fò ni. Agbára ẹ̀ ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Tọ́nà bá sọ pé òun á wá jẹ́ agbára wa láti lè máa fò lókè, a gbọ́dọ̀ kọ́ bí wọ́n ṣe ń dúró dè é pátápátá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, pàápàá àwọn ọ̀dọ́ ní àkókò tí a wà nínú rẹ̀ yìí, wọn ò fẹ́ máa dúró de Olúwa. Màá fẹ́ jẹ́ ká ṣe àgbéyẹ̀wò ìtàn arákùnrin kan tá à ń porúkọ rẹ̀ ní Dáfídì. A máa wo ìwé Sámúẹ́lì kínní láti orí Sámúẹ́lì kínní láti orí 16 títí dé orí 17.
Sámúẹ́lì kínní.
Mi ò tí fẹ́ kàkà báyìí nítorí pé ó máa gùn. Tá a bá ṣe kàkà, má kàn máa sọ àwọn nǹkan tó wà ń bẹ̀ fún wa ni. A ní pé gbà tó jẹ́ Samuel orí chapter 16 yẹn, ẹ̀mí Ọlọ́run kọ sí Samuel wípé kó ṣe kí ni o, kó lọ sílé Jésè, kó lọ fi àmì òróró yan nǹkan náà àwọn ọmọ Jésè. Nígbà tí Samuel gan débẹ̀ torí Eliabu, ó sáà dájúdájú ẹni àyànfẹ́ Ọlọ́run ní kí ni o, ní Eliabu. Ṣùgbọ́n náà sọ pé ẹ̀yẹn wo, mi ò yan eléyìí tó yẹ pé mo ti ṣe kí ni o, mo ti kọ̀. Ó sọ pé èèyàn ń wojú Ọlọ́run wo ọkàn, tó yẹ pé gbogbo wọn ó kọjá lára gbogbo wọn, kò dẹ̀ sẹ́nì kankan tọ́nà ń yàn láti jẹ ọba. Ìkọ́kọ́ mo fẹ́ jẹ́ ká kọ́kọ́ ṣàgbéyẹ̀wò ńbẹ̀ yẹn. Nígbà tí àwọn ará rẹ̀, àwọn tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀, ẹ wò ó pé ok, ọmọ 17 ni Samuel ni Dáfídì nígbà tó kojú Gòláyàtì. Ó túmọ̀ sí bí ìbá igan kò tí ì tẹ ọmọ ọdún yẹn, ó jẹ́ ọmọ ọ̀dọ́ tó ṣẹ̀ ń dàgbà bọ̀ ni. Nígbà tí àwọn ẹ̀gbọ́n wà ń lé àbúrò àbíbẹ̀yìn, ó ṣe kí ni o, ó wà nú aginjù. Kò wó pé òun sì kéré o, ó yẹ kóun sì máa jẹ̀gbádùn o. Ó kọ́ bí wọ́n ti ń dúró dúró Olúwa, ó dẹ̀ jẹ́ olóòótọ́ sí iṣẹ́ tí a pè é sí. Níbi tó ti ń ṣọ́ agbo ẹran ẹ̀, ibẹ̀ ló ti lọ ṣe kí ni o, ló ti lọ pé wá. Ọlọ́run fún ní òye láti mọ bó ṣe ń dúró di Olúwa. Nínú aginjù tó wà yẹn, Ọlọ́run ó ń pèsè rẹ̀ fún ààfin láìmọ̀ fún òun gan. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yẹ pé níbi tó bá ti ń dúró gan, Ọlọ́run máa pèsè wọn fún ọjọ́ iwájú tó bá farabalẹ̀ fún Ọlọ́run. Ṣùgbọ́n nípa àwọn èèyàn kánjú, ọ̀fẹ́ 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 dúró di Ọlọ́run rárá rárá rárá. Wọ́n kàn fẹ́ dìde láti máa jẹ́ ohun tó fẹ́ jẹ́ lénìí. Arákùnrin yẹn dúró de Ọlọ́run nínú aginjù yẹn. Ibi tó wà ló ti lọ ṣe kíni o, ló ti lọ mú wá. Gbogbo ẹ rí àwọn òbí ẹ̀ gan àtẹ̀gbọ́n ẹ̀, gbogbo wọn ló dúró dè títí tó fi dé. Irú àpọ́nlé wo la tún fẹ́ pè yẹn? Àpọ́nlé tó máa ń fún ọba nìyẹn. Nínú aginjù tó wà, wọ́n lọ mú wá, wọ́n mú débẹ̀. Nígbà tó dẹ̀ mú débẹ̀, wọ́n tàmì òróró lórí, nítorí òun ó ṣe kí ni o, ó dúró di Olúwa, kò dẹ̀ kánjú. Ọlọ́run dẹ̀ sì ń ṣe kí ni o, ó sì ń bá a lọ, ó sì ń bá a lọ. Ọlọ́run sì ń kọ, ó sì ń kọ. Ẹ máa rí pé ibi téèyàn bá ti ń dúró de Olúwa lọ́lọ́run ti máa ń pèsè rẹ̀ fún ọjọ́ ọ̀la. Ṣùgbọ́n àwọn èèyàn ò fẹ́ dúró de Ọlọ́run. Ó dàbí àwọn Yorùbá máa ń pọ́n pòwe kan pé ẹni tó bá lo kánákò lọ́sàn-án á rìrì ẹ̀ lóru. Nǹkan tí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ máa ṣe nìyẹn. Ọkọ̀ fẹ́ dédé dolówó, ọkọ̀ fẹ́ dédé dọlọ́lá. Kò sí oògùn owó kankan bì kankan. Tọ́wájọ pọ́ ṣoògùn owó fún ẹ, owó tó yẹ kó ní lọ́jọ́ iwájú, ọkọ̀ bẹ́ẹ̀ fàkókò yẹn sẹ́yìn ni. So owó tó yẹ kó ní bóyá 20 years, wọ́n kọ̀ fà wá ni. Nítorí tó bá dẹ̀ ti lò tán fún gbogbo ẹ̀ dáná, ó dáná nìyẹn. Ṣùgbọ́n tí wọ́n bá mọ bí wọ́n ti ń dúró di Olúwa, tó ní sùúrù, tó dúró dé pé kọ́lọ́run ṣe kí ni o, kọ́lọ́run tún òun ṣe. Ibẹ̀ yẹn, verse 31 sọ pé wọ́n a ó tún kí ni o, a ó tún agbára wọn ṣe. Níbi tí wọ́n bá ti dà pé okun ti tọ́ fún wọn, tí ò sí agbára, tí ò sí ẹ̀mí, a máa ṣe kí ni o, a máa tún ṣe. Dábàá lọ sí chapter 17 First Samuel yẹn, a ní pé gbà tí arákùnrin Dáfídì yẹn tó ṣe kí ni o, tó lọ ìfà tábàtì ẹ̀sìn dúró sí verse 16 yẹn, lẹ́yìn tí a fi àmì òróró yàn, ẹ̀mí Ọlọ́run bà lé Dáfídì, ẹ̀mí búburú dẹ̀ ṣe kí ni o, ó dẹ̀ wọnú Sọ́ọ̀lù.
Ṣùgbọ́n nítorí pé ará yìí kọ́ bí wọ́n ti ń dúró de Olúwa, tọ́nà ń ṣe àtúnṣe ayé rẹ̀, nígbà tí ẹ̀mí búburú yẹn bà lé Dáfídì yìí náà lọ́tún lọ ṣe kí ni o, lọ́lọ́ pé à èmi mọ arákùnrin kan, ọmọ Jésè ni ó lẹ̀mí Ọlọ́run. Tó bá bẹ̀rẹ̀ sí lùlù fún ọba, ẹ̀mí yẹn á ṣe kí ni o, á dágbére fún. Ẹ má jẹ́ àgbàgbé ibi tọ́lọ́run mú lọ nìyẹn o. Inú ààfin yẹn lọ́lọ́run mú lọ, ṣùgbọ́n nínú aginjù lọ́lọ́run ti lọ pèsè rẹ̀ sílẹ̀. Tó bá dẹ̀ jẹ́ wípé kò dúró di Ọlọ́run láti pèsè rẹ̀ fúnú ààfin yẹn, kò ní lè ṣe bó ti tọ́ tó bá dénú ààfin yẹn. Èrèdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ń tètè jábọ́ nù ògo ni wípé wọ́n kọjú ju Ọlọ́run lọ, wọ́n sáré kúrò níbi tọ́lọ́run ti ń pèsè wọn. Ní yàrá ìpèsè, wọ́n kánjú jáde. Kò dẹ̀ sẹ́ni tó bá kánjú wọnú ògo, ó máa jábọ́ náà ni. Èrèdí ta fi rí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn kì í pẹ́ nù ògo náà nìyẹn. Gbogbo ẹ̀kọ́ lógun ìdílé, àwọn míì ogun àfọwọ́fà, ogun àìlè ní sùúrù fúnra ara ẹni. Ó ṣe àfẹ́ kánjú jayé. No, ó ní àkókò kan, àkókò tá a ti ṣe kí ni o, tá a ti dá sí gbogbo nǹkan láyè. Ìwé Oníwàásù orí 3, ó jẹ́ kó yé wa. Ó sọ pé onírúurú ìgbà, onírúurú ìgbà ni àkókò ṣe kí ni o, ni ó wà fún. There is time for everything. So onírúurú ìgbà ni àkókò wà fún. So ìgbà tọ́lọ́run ti sọ wípé ọmọ mi, yára dúró sí ibi báyìí, ibi báyìí ni mo ṣe fẹ́ pèsè ẹ sílẹ̀ fún ààfin yẹn. Tó bá jẹ́ Dáfídì kánjú bẹ́ẹ̀ ni, kò lè dá ààfin. Tó bá tiẹ̀ dá ààfin gan, àwọn nǹkan àmúyẹ tó yẹ kó lò nú ààfin kò ní ní lọ́wọ́. A máa rí àwọn nǹkan tọ́lọ́run máa, Ọlọ́run ti ṣe pé ó ti ṣe ètò ìgbédìde kan fún ọlọ́jọ́ iwájú. Dípò kó farabalẹ̀ pẹ̀lú Ọlọ́run, kọ́lọ́run gbìn nǹkan sínú wọn tó yẹ pé tó bá dé orí ìpele yẹn, wọ́n á fi lè máa lò ó lọ, wọ́n á kánjú. Tí irú àǹfààní yẹn bá wá wá sínú ayé wọn, wọn wá nínú nǹkan tó máa lè máa tì wọ́n lọ síwájú. Àǹfààní yẹn á máa jábọ́ mọ́ wọn lọ́wọ́. Ó lè má jẹ́ ogun ayé o, ogun àìlèmú sùúrù láti dúró di Ọlọ́run títí tọ́lọ́run máa fi sèé jiná ni. Ẹ má jẹ́ àgbàgbé, Jésù sọ fáwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wípé ẹ nígbà tó fẹ́ gòkè ọ̀run ló sọ pé ẹ̀yin ẹ má tí ì ṣe kí ni o, ẹ má tí ì lọ síbi kankan, ẹ má lọ sí yàrá òkè títí tí agbára á fi dé. Ẹni pé wọ́n dúró de Ọlọ́run tí agbára yẹn fi ṣe kí ni o, tó fi dé sínú ayé wọn. Àwọn tó ń bẹ̀rù, Pétérù gan tó ń bẹ̀rù, tó ń sá tẹ́lẹ̀, tó ń sá fúngbà òun ò mọ Jésù, tó sẹ́ Jésù, nígbà tí agbára wọnú ayé ẹ̀, òun gan ló lọ kọjú àwọn ará yẹn pa Jésù tí ẹ̀yin ṣe kí ni o, tí ẹ̀yin kọ̀ mọ́gi, yes, òun ló ṣe ohun kan tí ẹ̀yin rí yìí. So téèyàn bá dúró di Olúwa dé àkókò tọ́lọ́run ti fẹ́ pèsè rẹ̀ sílẹ̀ fún láti ṣe kí ni o, láti jáde, amadé pẹ̀lú àwọn ènìyàn yẹn, wọ́n máa ń lo ògo lọ títí ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó pẹ̀lú ògo ní ìsinyìí, wọn lóhun àmúyẹ láti máa lo ògo yẹn lọ ni o. Àǹfààní lè wà. Màmá mi, ọ̀tọ̀ ní àǹfààní, ọ̀tọ̀ ní kíyàn ti gbára tó kó ti ní ìgbáradì, ìgbára sílẹ̀ fún àǹfààní tí ó bá dé. So tí ìgbáradì sílẹ̀ tó bá wá dé bá àǹfààní, irú ẹ̀yẹn wá kàn máa rí pé wọ́n ń pè ní bíbá pé níbi ògo Ọlọ́run á dẹ̀ máa ṣe kí ni, á máa bú jáde nú ara. Kí ló dé? Nítorí pé ó ti farabalẹ̀ pẹ̀lú Ọlọ́run, ó dúró de Ọlọ́run láti ṣe é jiná. Nígbà tí okun fẹ́ dágbére fún, ó dúró de Ọlọ́run láti ṣe kí ni, láti bùsùn okun àti agbára rẹ̀. Èrèdí lẹ́nujọ́ mẹ́ta, ẹ̀mí Ọlọ́run kọ́ fi sí mi lọ́kàn pé ó yá, ọmọ mi, lọ máa bá àwọn èèyàn sọ̀rọ̀ pé kọ́kọ́ bí wọ́n ti ń dúró dè mí, nítorí pé àwọn èèyàn fẹ́ dúró de Ọlọ́run. Ṣé ọmọ lèèyàn ń wà ní tó fi fẹ́ dúró de Ọlọ́run? Kò sí. Ok, ẹ já wo àpẹẹrẹ ẹ Anna ní First Samuel, Samuel kìíní orí láti ẹsẹ̀ 1.
Samuel kìíní orí kèlò?
Orí 1 láti ẹsẹ̀ 1.
Orí 1.
Láti ẹsẹ̀ 1.
Láti ẹsẹ̀ 1.
Bẹ́ẹ̀ni.
Samuel kìíní orí 1 láti ẹsẹ̀ 1. Ọmọkùnrin kan wà láti Ramataimu Sofimu láti ìlú olókè.
Ẹ lọ sí ẹsẹ̀ 3.
Ẹsẹ̀ 3. Ní ọdọọdún ọkùnrin yìí máa ń gòkè láti ìlú rẹ̀ láti lọ sìn àti láti ṣe ìrúbọ sí Olúwa alágbára jùlọ ní Sílò, níbi tí àwọn ọmọkùnrin Élì méjèèjì, Hófínì àti Fínehásì, ti jẹ́ àlùfáà Olúwa. Nígbàkigbà tí ó bá kan Elikana láti ṣe ìrúbọ, òun yóò bù lára ẹran fún aya rẹ̀ Pẹ̀nínà àti fún gbogbo àwọn ọmọkùnrin àti obìnrin. Ṣùgbọ́n ó máa ń pín ìlọ́po fún Hánà nítorí pé ó fẹ́ràn rẹ̀ àti pé Olúwa ti sẹ́ ẹ́ nínú.
Amen.
Amen.
A ní bẹ̀ yẹn wípé àìlóyún ní Anna kò ń ṣe wípé Ọlọ́run ò ní agbára láti fún ní oyún, kò ń ṣe pé Ọlọ́run ò lágbára láti ṣí inú rẹ̀.
Kò ṣe pé Ọlọ́run ò fún ọkọ rẹ̀ ní okun àti agbára láti ṣe gẹ́gẹ́ bí ọkọ ti máa ṣe pẹ̀lú aya tí a fi lóyún, ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ṣe kí ni o, Ọlọ́run ṣe nínú ni. So Ọlọ́run wá kọ́ lẹ́kọ̀ọ́ ń bẹ̀ yẹn pé ọmọ mi, kọ́ bí wọ́n ti ń dúró dè mí títí ó máa fi ṣe kí ni o, títí máa fi ṣe nǹkan tó fẹ́ kí n ṣe fún ọ.
Mí. Kọ́ mi bí wọ́n ti ń dúró dè mí títí màá fi ṣe ohun tí mo fẹ́ ṣe fún ọ. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́wọ̀n káàkiri àgbáyé, ẹ jẹ́ ká dókè lọ. Nígbà tá a bá padà dé, àtèmi àtàlejò mi àtẹ̀síwájú. Ẹ má gbàgbé àkórí wa, dídúró de Olúwa. À ń bọ̀. Ẹ kúlẹ̀, ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ìyìn Rere, lórí ẹ̀rọ amóhùnmáwòrán Kaftan Television. Ẹ má gbàgbé àkórí tá a fi ń bọ́ wa lénìí, òun náà ni àkórí tá a pò wípé dídúró de Olúwa, pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run alààyè tó wà pẹ̀lú mi nínú ilé agodo níbí, àwọn ẹlẹ́ni tí wọ́n ń fi ọ̀rọ̀ bọ́ wa. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ ṣé olóòtú. Bá ti ń sọ lọ nípa Anna tí Ọlọ́run ṣe nínú fúnra lára rẹ̀, Ọlọ́run fẹ́ jẹ́ kó ní àwọn ìrírí àti kó lè mọ bí òun Ọlọ́run ti jẹ́. Ó fẹ́ kó mọ títóbi agbára rẹ̀ ló fi ṣe nínú fún ìgbà kan. Ó kọ bí wọ́n ti dúró dè é. Nígbà tí Anna dúró de Ọlọ́run tẹ ìkóríta tán, tó wá tẹ Ọlọ́run lọ́nà àti òkè, ó ti wá, ó ti yá mi láti fún arábìnrin ní ọmọ. Ìgbà yẹn la wá ní pé wá lọ sí Ṣílò ní ó wá, ìtara yẹn wá pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí Élì rò wípé ó ti mu ọtí yó ni. Nígbà náà ni Ọlọ́run wá fi àṣẹ sẹ́nu Élì, ló wá sọ pé òkè, nǹkan tí wọ́n béèrè àṣẹ gùn bẹ́ẹ̀, ọlẹ̀ ayọ̀ dẹ̀ sọnù rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Olúwa fún ọmọ, tẹ́ ń wò mí lórí ètò yìí ní òní, lẹ́yìn àti ọkọ yín, ọkọ àti aya, tẹ́ bá ti súnmọ́ ara yín, lórúkọ Jésù, kọ́lé ayọ̀ kó sọnù.
Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Ìdádúró lójú ọ̀nà yín, lórúkọ Jésù, kó gbiná.
Àmín lórúkọ Jésù.
Gbogbo ìbádọ́pọ̀ tó ń di nǹkan mí yàtọ̀ sí ọmọ Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ dànù.
Àmín lórúkọ Jésù.
Nígbà yìí lọ́wọ́ wá dúró de Ọlọ́run dé ìkóríta kan, lọ́lọ́run wá fàṣẹ sí i. Àwa nǹkan tún ṣẹlẹ̀ ní ìwé Jòhánù orí 2, nígbà tí Jésù lọ sí ibi ìgbéyàwó Kánà àti Gálílì yẹn, ọtí tán, ṣùgbọ́n àkókò fún Jésù fúnra lára rẹ̀ láti ṣe ìyanu kò tíì tó. Jésù gan tó jẹ́ Ọlọ́run nú ènìyàn, ó mọ̀ àrídájú wípé gbogbo ìgbà kọ́ ní ìyanu á máa ṣẹlẹ̀. Ẹ wo Jésù tó bọ́ ọ̀pọ̀rọ̀ àwọn ènìyàn nínú aginjù pẹ̀lú ẹja àti àkàrà. Nígbà tó dé ìkóríta kan, kò sí oúnjẹ tí wọ́n máa jẹ. Wọ́n wọnú oko lọ, wọ́n lọ ja nǹkan tó bá ń bẹ̀ jẹ, nítorí pé ó mọ̀ wípé àkókò fún ìyanu ò tí tòun gbọ́dọ̀ dúró di àkókò yẹn láti tó ni. Nígbà tó dé ìpele kan tó ń kọjá lọ, tó wo igi ọ̀pọ̀tọ́, tó rò pé òun máa rí èso ńbẹ̀, kò rí èso, ó dùn ún, ó fi igi yẹn ré. Àwọn àkókò kan wà tó yẹ wípé èèyàn máa ní láti mú sùúrù de Ọlọ́run títí tí àkókò ìyanu yẹn máa fi dé. Àwọn kan wà, wọ́n pàdánù ìyanu Ọlọ́run nítorí pé wọn ò lè dúró dè, tàbí wọ́n rò pé Ọlọ́run ó máa pẹ́ jù, tàbí kò ní agbára láti lè gbà wọ́n. Ìgbà tó bá dẹ̀ fẹ́ lé tó lé tó lé, ó dà pé ó lé koko tó sọ́nà àbáyọ, ibẹ̀ yẹn, ibẹ̀ la ní láti ní ìfura nípa Ọlọ́run ti dé tán ni. Nítorí tọ́lọ́run bá ti dé tán, èṣù á wá jẹ́ kí ìnira yẹn kó pọ̀, tó jẹ́ wípé a fẹ́ jẹ́ ká sí Ọlọ́run. Nígbà tí Jésù fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ gan, èṣù lọ dán wò. Ẹ wo àwọn nǹkan tó sọ: ó yá, sọ àkàrà di wáìnì, forí balẹ̀ fún mi, ó yá, bẹ́ bọ́lẹ̀ lórí bíbà. Ṣùgbọ́n nítorí pé Jésù kọ́ lẹ́kọ̀ọ́ kan bẹ̀ yẹn o, a gbọ́dọ̀ dúró di àkókò wa kó tó di nípa fẹ́ lọ. A gbọ́dọ̀ dúró di àkókò tọ́lọ́run ti dá wa sílẹ̀ fún pé ògo máa bú jáde kó tó di nípa fẹ́ bú jáde. Ẹ wo, tó bá jẹ́ Jésù ti lọ kọjú wípé èṣù sọ pé òun máa fún ní gbogbo ògo tó wà ní ayé, kó wá forí balẹ̀ fún, ṣẹ́ mọ̀ pé ó tọ́ nìyẹn? Èṣù máa fún lógo? Rárá o. Ẹ̀tọ́ yẹn náà lèṣù wá fi ń gba ògo lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu. Ẹ̀yin tẹ́ ti pàdánù ògo yín nípasẹ̀ wípé ẹ̀ lè dúró di Ọlọ́run, àánú Olúwa wá yín.
Àmín lórúkọ Jésù.
Olúwa dá ògo padà fún yín.
Àmín lórúkọ Jésù.
Jésù wá, ìwọ kẹ, èmi tí mo jẹ́ Ọlọ́run ènìyàn, èmi ló wá fẹ́ tàn. Ó sọ wípé tó bá jẹ́ Ọlọ́run, ó yá, tó bá jẹ́ ọmọ Ọlọ́run tó yá, sọ àkàrà yìí di kí ni o, sọ di ẹ sọ òkúta yìí di àkàrà. Ara ìwọ ti gbàgbé wípé ni "Thou shalt not live by bread alone, but every word of the Lord," Deuteronomy 6 verse 4. Jésù fi ọ̀rọ̀ Ọlọ́run dá padà fún nítorí pé ó mọ̀ wípé lóòótọ́ àkókò wà tóun máa ṣe irú ẹ wo. Jésù padà sọ, ó padà ṣe ìyanu, àbí kò ṣe?
Ó ṣe.
Ó sọ ẹja kékeré àti àkàrà, ó sọ di ọ̀pọ̀, àbí kò sọ?
Ó sọ di.
Ṣùgbọ́n nítorí pé àkókò yẹn ò tí tó ń bẹ̀ yẹn ni kò fi ṣe. Kò dẹ̀ ṣe nítorí pé èṣù fẹ́ kó ṣe. Ó ṣe nígbà tí ó rí ìwúlò rẹ̀ àti ìgbà tí àkókò náà tó. Ẹ wo gbogbo nǹkan tí gbogbo ìkóríta ìdánwò tí èṣù mú Jésù là kọjá yẹn, gbogbo ẹ̀ ló padà wá sí ìmúṣẹ. Nígbà tó yá, ó gbé Jésù. Nígbà tó yá, kí ló ṣẹlẹ̀? A rí pé gbogbo agbára náà yọ̀ǹda fún Jésù, gbogbo ipá àti agbára wá forí balẹ̀ fún, nítorí pé ó dúró, òun kan dúró di Ọlọ́run tọ́lọ́run fi gbé ga. So ọ̀pọ̀lọpọ̀ wa, a ní láti kọ́ bí wọ́n ti ń dúró di Ọlọ́run, wọ́n ti ń dúró di Ọlọ́run títí ìgbéga á fi wá wa rí, títí ìgbéga á fi ṣe kí ni, á fi wá wa kọ̀. Fẹ́ sọ kankan nípa ìwé àwọn ọba kìíní. Àwọn ìtàn tó wà ń bẹ̀ yẹn, àwọn ìtàn gbòógì ni nípasẹ̀ nípa Elijah, àwọn wòlíì Báálì àti Áhábù. Orí 18 ni ìwé àwọn ọba kìíní, orí 18. Ẹ wá rí pé nǹkan ṣẹlẹ̀ lẹ́yìn tí Elijah ti ṣe iṣẹ́ tọ́lọ́run ọ̀nà tó ti lọ, tí iná ti bọ́ lulẹ̀. Wọ́n sọ wípé wàhábù, òjò máa rọ̀. Ibi tá à ń lọ lélẹ̀ yìí o, òjò máa ṣe kí ni o?
Ó máa rọ̀.
Ó máa rọ̀. Ẹ wo ẹni tó retí òjò òbùkún tó ń wò mí lónìí, òjò òbùkún máa rọ̀ sínú ìdílé.
Àmín lórúkọ Jésù.
Nínú iṣẹ́ yẹn tó dà pé kò sọ́nù àbáyọ tàbí tó ti dáwọ́ délẹ̀, inú ìdílé rẹ tó dà pé kò sí àlàáfíà mọ́, nínú iṣẹ́ rẹ gan tó dà pé kò gbòòrò mọ́, mo sọ pé òjò ìbùkún máa rọ̀.
Jésù. Àmín lórúkọ Jésù.
Òjò àlàáfíà máa jọba.
Àmín lórúkọ Jésù.
Ìgbà náà sọ aláàbò má wọlé, ìwọ lọ jẹun, òjò yẹn máa ṣe kí ni o? Ó máa rọ̀. Ó wá dúró, ó ń gbàdúrà. Ó sọ fún ọmọ yá lọ wò ó, ìjẹ́ òjò ti rọ̀? Ìgbà kínní òjò rọ̀, tọmọ lọ. Ìgbà kejì òjò rọ̀. Ìgbà kẹta òjò rọ̀. Ìgbà kẹrin òjò rọ̀. Ìgbà karùn òjò rọ̀. Ìgbà kẹfà òjò rọ̀. Ìgbà keje go òjò ò tí ì rọ̀. Ọmọ ẹ sọ pé òun rí nǹkan tó dàbí ọwọ́ dìde. Ẹ wo ẹni tí a ti sí ọ̀run mọ́ tó ń wò mí lónìí, Ọlọ́run á dìde lórí ọ̀rọ̀ rẹ.
Lórúkọ Jésù. Àmín Jésù Kristi.
Ó sọ pé ìwọ tó ọ̀run ti sẹ́mọ́ tó ń wò mí lónìí, Ọlọ́run á dìde lórí ọ̀rọ̀ rẹ.
Àmín lórúkọ Jésù.
Nígbà tọwọ́ náà dìde, ó sọ pé, "Ah, bàbá, mo rí ọwọ́, mo rí nǹkan ó dàbí ọwọ́ ènìyàn ó dìde." Ó sọ pé, "Ẹ̀hẹ́n, òjò yẹn ti fẹ́ dé." Òjò yẹn ò tí ì rọ̀, ó kọ́ ṣìṣú ni ọwọ́ ló sọ pé òun rí. Elijah go ò tí ì rí fúnra ara rẹ̀, ṣùgbọ́n nítorí pé ó ti dúró dè mọ̀ pé bẹ́ẹ̀ ni àkókò yẹn ti ṣe kí ni o. Ẹ jẹ́ akọ́bọ́ tí ń dúró de Olúwa. Ó dúró de ìgbà tó rí àmì láti farahàn wípé àkókò tá à ń sọ ó ti ṣe kí ni o, ó ti dé leléyìí. Nígbà tó wá yá, téèyàn bá dúró di Ọlọ́run ní téèyàn dúró di Ọlọ́run títí Ọlọ́run fi mú àkókò rẹ̀ wá sórí ènìyàn, àwọn tó ti ṣáájú èèyàn, èèyàn á dẹ̀ máa ṣáájú wọn. Nǹkan tó ṣẹlẹ̀ ṣe Èlíjà nìyẹn o. Nígbà tó yọ sọ wáyà lọ sọ fún abóyá kó bẹ̀rẹ̀ sí gun kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀, kójò máa ṣe kí kójò má bàa pa. Bíbélì sọ wípé ọwọ́ Ọlọ́run dẹ̀ bàlẹ̀ Èlíjà, ó dẹ̀ sáré, ó tún ṣáájú kẹ́tẹ́kẹ́tẹ́, nítorí pé àkókò Olúwa ti dénú ayé rẹ̀ ni o. Ẹ̀yin tẹ́ ẹ sún àkókò Olúwa síwájú nípa àìlèmú sùúrù, àánú Olúwa wáyé yín.
Àmín lórúkọ Jésù.
Àwọn nígbà tí àkókò Olúwa bá máa dé, á dẹ̀ máa mú ìtìjú kúrò, á dẹ̀ máa mú ẹ̀gàn kúrò, á dẹ̀ tún máa jẹ́ kó máa yáyàn ju àwọn tó ti ṣáájú rẹ̀ lọ.
Lọ.
Gbogbo ẹ̀yin tí a ti gbàgbé yín sí yàrá ìgbàgbé, àánú Olúwa wá yín rí sí.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ẹ jọ̀wọ́, ẹ kọ́ bọ́ tí ń dúró di Olúwa. Tó bá jí ogun ni, kò sógun tó lè le tọ́lọ́run ò ṣẹ́. Nígbà tó ogun yẹn le tó dà pé àwọn wòlíì Báálì yẹn máa borí Elijah, nítorí pé Ọlọ́run ti lọ tọ́jú rẹ̀ pamọ́ síbì kan tọ́lọ́run fi bọ, tó fi ṣe oríṣiríṣi nǹkan. Ẹ̀mọ́ òun náà ló sàsọtẹ́lẹ̀ yẹn rẹ̀ pé òjò ò ní ṣe kí ni o, kò ní rọ̀ ní bíbá àfi nípasẹ̀ ọ̀rọ̀ mi tí bá tó sọ. So nígbà tákòókò yẹn tó wọn Ọlọ́run yẹn wá lọ jẹ́ kójò rọ̀ kí ìtura dé bá wọn. Àwọn tí a ti sí ọ̀run ìbùkún mọ́ níbí báyìí, tí a ti sí ọ̀run ìpèsè mọ́tẹ́ Àwọn Olúwa wá yín rí.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Ayé á ṣí ọ̀run sílẹ̀ nítorí
Àmín Jésù. Àmín.
Akọba tí ń dúró di Olúwa, èrò púpọ̀ á máa wà ń bẹ̀. Èrò púpọ̀ á máa ṣe kí ni?
A máa wà ń bẹ̀.
A máa wà nù dídúró de Olúwa láti gba ìtọ́ni lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, báwo kì í ṣe ṣe, báwo kì í ṣe rí.
Olúwa.
Ẹ wò, kò sí nǹkan tá a bá fẹ́ tọ́lọ́run ò lè fún wa.
Bẹ́ẹ̀ni.
Kò sí gbógun bá ṣe lè lo tó, ó máa ṣe kí ni o?
Ó máa ṣẹ́.
Ah, ah, bó bá tiẹ̀ ṣe jẹ́ kò bó ṣe lè pẹ́ tó, ṣìkì á sì ṣe kí ni o? Ṣìkì á là. Amen.
Amen.
Ẹ jẹ́ akọ́bọ́ tí ń dúró di Olúwa.
Olúwa.
Nítorí àkókò wa, máa fẹ́ gé ẹ. Kí làwọn èrèdí gan ta gbọ́dọ̀ fi dúró di Olúwa?
Dolúwa.
Kí làwọn èrèdí ta gbọ́dọ̀ fi dúró di Olúwa? Nítorí pé èrèdí kìíní pé tí a bá ń jò lọlẹ̀, Ọlọ́run á máa tún wa kì. Ọlọ́run á máa ṣe kí ni?
A máa tún wa kì.
A máa tún wa kì. A máa ẹ wá lọ́gọ́ àwọn tó bá dúró de Olúwa á ṣe kí ni o? Á tún agbára wọn ṣe.
A ó tún agbára wọn ṣe.
Àtúnkì máa wà ọlọ́ nítorí pà ń dúró de yẹn gangan, a máa ṣe kí ni o? A máa ẹjọ ẹjẹ ẹ ti ẹ̀sọ́ lè ka tètè. Nígbà tá a bá ń dúró de Olúwa, ẹjọ ẹjẹ ẹ má jẹ́ ká máa fa yára wa ṣòfò. Do not waste while waiting on the Lord. Please, ó jẹ́ pàtàkì. Nígbà tá a bá ń dúró de Olúwa, ẹ má jẹ́ ká fáyé wa ṣòfò. Nígbà tí Ọlọ́run tó ń gẹ Dáfídì bọ̀ nínú aginjù, kò fàyè ẹ̀ ṣòfò. Nínú aginjù tó wà yẹn lọ́lọ́run ti yọ̀ǹda nǹkan tó máa lò fún ní kíni o láàfin. Ibẹ̀ ló ti yọ̀ǹda rẹ̀ fún. Nínú aginjù yẹn ló ti ní ìrírí, ló ti pa kìnìún, ló ti pa ẹranko bíẹ́rì, nítorí pé ó dúró di Olúwa kọ́lọ́run máa tún ṣe. Àwọn èèyàn tó bá lè dúró di Olúwa, wọn kì í gbà nǹkan tó yẹ kó lò nú ògo. Ṣùgbọ́n tí wọ́n bá dúró di Olúwa, nǹkan tó máa lò nú ògo, ó máa ṣe kí ni? Ẹni pé ìgbà tó dé First Samuel chapter 17 yẹn, tó dé ojú ogun, ó sọ pé kí ni ó sọ fún ọba Sọ́ọ̀lù pé wo ìgbà èmi mò ń ṣọ́ àgùntàn àwọn bàbá mi, nígbà tí ẹranko kìnìún wá, mo ṣe kí ni o? Mo bàjà, mo pa. Nígbà tí ẹranko bíẹ́rì wá, mo pa. Kí ló dá lé aláìkọlà yìí? Mélòó mélòó aláìkọlà yìí máa pa nísinsìnyí? Kí ló fún ní ìgboyà yẹn? Nítorí pé àwọn ìrírí tó ti ní nígbà tó ń ṣe kí ni o, tó ń dúró di Olúwa.
Olúwa.
Ẹjọ́ tó bá ti sá kúrò ńbẹ̀, kò ní lè kọjú Gòláyàtì yẹn o. Á dẹ̀ ti pàdánù àǹfààní yẹn. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni nígbà tó gba Gòláyàtì yẹn tán, àwọn obìnrin ìlú bẹ̀rẹ̀ sí pariwo, "Ah, Sọ́ọ̀lù pa 1,000, Dáfídì pa ẹgbàẹgbàrún." Bó ṣe máa ń rí nìyẹn o, nítorí pé ó ti farabalẹ̀ dúró de ta ni? Ó tún dúró de Olúwa títí tí àkókò rẹ̀ fi tó.
Olúwa. Tó fi tó. Tó àlejò mi, kó tó di pé àdàgbọ̀n lórí ètò ẹ tẹ̀ jẹ́ ká mọ̀ nípa ẹ̀yin náà. Báwo gan lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fóore ọ̀fẹ́ tí a rí gbà. Àti ọdún 2011.
2011, bíi ọdún 11 sẹ́yìn.
Ọdún Bẹ́ẹ̀ ni mà, a bẹ̀rẹ̀ láti teaching ministry. Láti teaching ministry ni a ti bẹ̀rẹ̀, kó tó di pé a lọ sí seminary, a jáde seminary. So ìjọ mo jẹ́ ajíhìnrere ní ìjọ Apostolic ti Kristi káàkiri àgbáńlá ayé, tọ́lọ́run dẹ̀ fi iṣẹ́ ìránṣẹ́ náà tó fi sí èmi náà lọ́wọ́. It's an interdenominational program, so it's a Continental Church Ministry International. So àkórí rẹ̀ nìyẹn. So àjíhìnrere ṣe a máa rí, a rí pé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, iṣẹ́ ìránṣẹ́ yẹn náà ó ti wà ńlẹ̀ fún bí ọdún 6 báyìí.
Sílẹ̀ tẹ́lẹ̀.
Tó ti wà ńlẹ̀ ta tọ́nà tí ń fún wa lórí ọ̀fẹ́ láti jẹ́ olórí ẹ̀, tó fún lórí ọ̀fẹ́ láti jẹ́ olórí ẹ̀, ta ti ń bá a bọ̀.
Olórí.
A máa ń ṣe àwọn programs, a máa ń ṣe conferences, a máa ń ṣe campus outreach, a máa ń lọ sí àwọn institution, a máa ń lọ ń wàásù fún àwọn ènìyàn, a máa ń lọ ń gbàdúrà fún àwọn ènìyàn. A dẹ̀ máa ń ní àwọn ìpàdé táwa náà máa ń ṣe ní oṣooṣù nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run.
Ó dà, ilé ẹ̀kọ́ wo gan lẹ lọ?
Ah, ẹ wo, ilé ẹ̀kọ́ Open University ni mo lọ, National Open University of Nigeria, tá a máa ń pè ní NOUN.
Now ní ìlú Èkó?
Àti Abẹ́òkúta tí mo lọ.
Tàbẹ́òkúta.
Ah, bẹ́ẹ̀ ni mà. So mo ṣe computer science. Mo pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa kò máa ń nítorí ẹ̀ Ọlọ́run wá fún ọ lórí ọ̀fẹ́ láti dúró dè, láti gba ìtọ́ni tó tọ́ka tó lọ. Mo máa ń sọ fáwọn ènìyàn wípé èyí tí mo lọ fi ṣe ń bẹ̀rẹ̀, tó bá dé yẹn, mo ti jẹ́ tí kọ́kọ́ lọ fi bẹ̀rẹ̀ seminary gan, kò bá ti pè mí, á ti yá mi ju báyìí lọ. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Ẹ mọ̀ pé ọ̀pọ̀ ìgbà lèèyàn kàn máa ṣe àwọn nǹkan tó jẹ́ wípé kò ní bùkún ìrìn àjò ẹ̀, kò ní jẹ́ kí ìrìn àjò ẹ̀ yá jùpọ̀. Tó bá jẹ́ pé ẹ mọ̀ nísìn, ó dàbí ẹni tó sọ pé òun fẹ́ máa gbá bọ́ọ̀lù ni, kó wá sọ pé òun fẹ́ lọ sí ka medicine 8 years, ẹ mọ̀ pé ó lọ fàkókò ẹ̀ ṣòfò ni. Ṣùgbọ́n láti ìbẹ̀rẹ̀, kó ti ṣe kí ni o, kó ti lọ sí football academy, ìbẹ̀rẹ̀ láti ṣe kí ni o, a lè ya àwọn club, a lè tètè sign ni ẹ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àmín lórúkọ Jésù. Tó kó tó di pẹ̀lú olórí, tẹ́ bá mi pé orúkọ yín tẹ̀ ń jẹ́ ní Instagram àti ní Facebook.
Orúkọ ministry mi máa ń sábà jẹ́ káwọn èèyàn follow, Komi Connect, COMICONNECTS, Comi, COMI àti Connect.
Àti Connect tó wà papọ̀.
Ó wà papọ̀.
COMI, Comi àti Connect, Comi Connect.
Yes.
Ok, ìyẹn ní Facebook àbí?
Àti Instagram náà.
Ok, orúkọ ẹ náà lẹ ń jẹ́ ní Instagram. Ó yá, kó tó di pẹ̀lú lórí tẹ́tẹ́, bá gbàdúrà bíi mẹ́ta sí méje fáwọn olólùfẹ́ káfí kágbá ètò tèmi nílẹ̀ lórí ètò Ìyìn Rere.
Gbogbo ẹni tó ń wò mí tó ti so ògo nù nípasẹ̀ àìlè ní sùúrù, àánú Olúwa wá ọ rí.
Àmín lórúkọ Jésù.
Mo ní àánú Olúwa wá ọ rí.
Àmín lórúkọ Jésù.
Àánú nìkan ló ní agbára láti ṣògo níbi tí ìdájọ́ bá ti ń sọ̀rọ̀. Àánú ló máa rẹ ìdájọ́ lóyè. Àánú ló máa ń sọ àṣẹ dáláìlágbára. Mo ní ibi tí ẹ ti ṣẹ̀ṣẹ̀ gbé tógo ti dágbére fún ayé yín, àánú wá yín.
Àmín lórúkọ Jésù.
Mo ní àánú wá yín kàn.
Àmín Jésù.
Ibi tó dà pé kò sọ́nà fún yín láti kọjá yẹn, Jésù tẹ́ra rẹ̀ kalẹ̀, ó yẹ gborí ẹ̀ kọjá.
Àmín Jésù Kristi.
Bíbélì sọ́nùwé Isaiah chapter 60 verse 15, ó sọ pé ibi tó ti kórìíra rẹ tó bẹ́ẹ̀ gẹ́ tẹ́nìkan kò kọjá lára rẹ, òun á sọ ọ́ di ògo ayérayé, ayọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìran dé ìran. Májẹ̀mú ìkọ́ wá sí ìmúṣẹ́nu ayé rẹ.
Àmín lórúkọ Jésù.
Ẹsẹ̀ kìíní sọ wípé dìde tan ìmọ́lẹ̀ gbogbo yóò tó, nítorí pé ìmọ́lẹ̀ Ọlọ́run ti dọ̀, ògo Ọlọ́run sì fara hàn nú ayé rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí yìí tí a sí ọ̀run ògo mọ́ yín tó ògo yóò fi lè tàn, lórúkọ Jésù, ọ̀run kó ṣí fún yín.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Mo náà ọ̀run kó ṣí fún yín.
Àmín lórúkọ Jésù.
Mo náà ọ̀run kó ṣí fún yín.
Àmín Jésù.
Ọ̀nà kó là fún yín.
Àmín Jésù.
Oore ọ̀fẹ́ tẹ́ máa fi lè dúró di Ọlọ́run tá a fi sèyí jiná kẹ́ bá lè fi pẹ́ nú ògo, tẹ́ bá fi ní jábọ́ nú ògo, kọ́lọ̀ kó yọ̀ǹda rẹ̀ fún yín.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Iléeṣẹ́ ìmọ̀ gbàdúrà fún kó máa tẹ̀síwájú.
Àmín Jésù.
Mo ní kó máa tẹ̀síwájú.
Àmín Jésù.
Ọlọ́run kó fún ní ohùn.
Àmín Jésù.
Kọ́lọ̀ kó fún iléeṣẹ́ yìí ní ohùn.
Àmín Jésù.
Ohùn tó máa láyé já, kọ́lọ̀ fún ní ohùn.
Àmín Jésù.
Ẹ̀yin olóòtú náà, kọ́lọ̀ kó gbàdúrà fún yín náà.
Àmín Jésù.
Òkè ìṣòro yín, kọ́lọ̀ ń sọ di pẹ̀tẹ́lẹ̀.
Àmín Jésù.
Òun tẹ́yìn náà wojú Ọlọ́run fún ìyanu náà kó ṣẹlẹ̀ nínú ayé yín.
Àmín Jésù.
Gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ yín, gbogbo àwọn tọ́jọ́ ń ṣiṣẹ́ pẹ̀lú yín, kálàáfíà lọ kó jọba nú ayé wọn.
Àmín Jésù.
Ire tó ń pòǹgbẹ fún, kọ́lọ̀ ń yọ̀ǹda rẹ̀ fún.
Àmín Jésù.
Kálàáfíà Ọlọ́run kó máa gbé Ẹ ṣé nítorí ẹ ti gbọ́ Olúwa.
Àmín Jésù. O ṣé o Jésù.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Pásítọ̀ Timothy, wa dúpẹ́ torí pé ẹ darapọ̀ mọ́ lórí ètò Ìyìn Rere. Olúwa ṣé. Tó ń gbẹ̀yìn lólùfẹ́ pátápátá náà là kí wípé ẹ ṣé. Èmi á máa sọ ní gbogbo ìgbà pé lórúkọ Jésù, àtèmi àti yín lọ́sẹ̀ tó ń bọ̀, a máa ríra wa. Ẹ má gbàgbé, Jésù nìkan lóníṣẹ́ ìyanu.